Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Dark, black, whatever color, is going to eventually shine. It's like a gold. Treasures are buried, and that's the reason why treasures are buried. Treasures are not easy to come across.
Wọ́n á ní wọ́n ti di platform.
So what I want to say is that we must at every time stand at the side of the truth, because if you stand on the other side, no matter how much you cover the lies and everything, it's going to eventually come out. And when you are exposed, it's like you will be stripped naked. And when you are stripped naked, you will not have anybody to cover your shame. But when you are on the side of the truth, even when you are stripped naked, people will come to cover your nakedness. People will rally around you to cover your shame. That is the difference being on the side of the truth and being on the other side. And that is what I just want to also portray. That please, whatever we do, it might be very difficult to be on the side of the truth sometimes because you'll be bashed. You might not have.
Shema, Shema, one minute, sir.
Oh, yes, sir.
Ẹ káàsán.
Yeah, bá Dámilọ́lá.
Yes, sir.
Ṣó wà? Mo mọ̀ọ́mọ̀ pẹ́ lórí live show because lórí live show náà ni mò ń ṣe show lọ́wọ́ ní ìkan náà àwọn fans mi wọ́n ní kí n fún ẹ ní ₦50,000 pé ṣebí wọ́n ní ẹ̀gbọ́n bá mi ṣe.
Mo wà bàbá mi. Okay, sir.
Dárúkọ ara ẹ.
Bẹ́ẹ̀ ni sir, Bàbá mi.
Dárúkọ ara ẹ jọ kán lè mọ̀ jọ bó ní kọ́ bá ṣe ní kí n.
Àyànwọlá Olúwadámilọ́lá lorúkọ mi.
Ẹ̀hẹ̀, ìwọ ni ò ń jà fún bá mi ṣe tó wà ní forefront.
Ẹ̀gbọ́n bá mi ṣe, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀. So send your account number to me so that I can deliver my message.
Bẹ́ẹ̀ ni sir. Ah, ẹ ṣé gan sir o. Thank you very much, sir.
Thank you.
Mo appreciate. Ẹ ṣé gan o.
All right.
Ah, I'm so happy.
Thank you. Thank you. Bye. Ó yá, ṣe máa continue, ẹ má bínú.
So sorry about that. So the thing is, there might not be too many people on the side of the truth most times. You don't expect crowd. You expect people with dignity, people with great values. So when you're on the side of the truth, if you are looking for crowd, you can never ever be on the side of the truth. So let us just remain. And like I said, when anything happens when you're on the side of the truth, people will come to rally around and support you. They will cover your nakedness. So I will just still encourage us again to always follow the right path and do the right thing at all times, no matter what happens, no matter where what situation we find ourselves. And I pray that God will always help all of us and everybody that has been contributing, supporting people, different people on this platform. It's just a good thing to do. It's a thing. Is a thing that we always be appreciated.
Àní ẹ bá mi ẹ ṣèyí máa ẹ bá ń fẹnu kún pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn fans tí ò disappoint mi, tí wọn ò jẹ́ kójú tì mí, tó ti tán ti jẹ́ pé wọ́n rò pójú fẹ́ tì wọ́n, tójú ò tì mí, tán dáṣọ àṣírí bò mí.
So
Ẹ bá ń ṣàdúrà fún ọ náà o, kẹ bá ń tọ̀ṣì.
And gbogbo àwọn tí everybody that is standing for this platform, I always say it every time I come up. We are very lucky to have this platform. We are very lucky to have ourselves. It's like a body, and that's what people don't know, that the body in the part of body, every part of the body we need each other. We need each other at any point in time. So if you are fighting yourself, I mean, it's like you are fighting yourself. If you are fighting anybody in the part in the body. So when we all realize that, we will always support ourselves, and that is the reason why I believe that a lot of people that are supporting you, they believe in your cause, they believe in your value, they believe in your person, and that is why we are all supporting you. So I want to, on behalf of Olori Ebi, I want to thank everybody all over the world That is supporting this platform, and even people that will join us in the future. We welcome you and we thank you. We thank everybody. God bless everybody. Thank you so much.
Thank you. Ìwọ tó ní fẹ́ bí platform ìwọ, platform yìí Ọlọ́run ló dá sílẹ̀. Ìwọ ń gbìyànjú, wàá máa gbìyànjú bẹ́ẹ̀, ìyànjú ẹ máa máa já sásán, ìgbìyànjú ẹ máa máa já sásán. Ìwọ tó ń ro pé kí platform yìí kó bàjẹ́, ìgbìyànjú ẹ ó máa já sásán ni. Ìwọ tó bá ń rò wípé kí platform yìí bàjẹ́, platform tó jẹ́ pé ó ní nǹkan tó ń ṣe láyé àwọn èèyàn, tó dẹ̀ wá rò pé kó bàjẹ́ níwọ̀ dúró fún, ìgbìyànjú ẹ ó máa já sásán ni. Kọfí ó ṣe bẹ̀rẹ̀, ẹni ń wò ṣẹ́jú akàn, ó máa pẹ́ létí omi. Nǹkan tí mo sọ fún pé ẹ lè bí wó, ó tẹ́kẹ́ kéèyàn 100 wò mí, ó dìgbà tí n bá ṣá jáde ṣe ṣó mọ́, tí n bá jáde ṣe ṣó mọ́, ìgbà ẹlẹ́ṣẹ̀ fulfill. Kéèyàn 100, kéèyàn 50 wò mí sẹ́, mo sì ń rọ́gẹ̀dẹ̀ ẹ̀ lọ, mo sì máa máa rọ́gẹ̀dẹ̀ ẹ̀ lọ sẹ́ pé kò sí wèrè sẹ́, pé kéèyàn 100 kó máa wò mí sẹ́, mo sì wà lórí yín sẹ́, pé ẹ lè lé mi wọlẹ̀, ẹ lè gbá mi wọlẹ̀. Ẹ̀yin kọ́ lẹ invite mi, ẹ̀yin kọ́ lẹ invite mi wá sí justice. I came by myself and mo ti invest síbẹ̀, mo ti invest sórí ẹ̀ gan. So owó tá a fi ra kàrà kò ní jẹ́ ká lè sọnù. Ó ti yé ẹ. Nǹkan tó sì jẹ́ kí n máa rọ́gẹ̀dẹ̀ ẹ̀ lọ nìyẹn. Mò ń rọ́gẹ̀dẹ̀ ẹ̀ ni, mo dẹ̀ máa rọ́gẹ̀dẹ̀ ẹ̀ until tá a jọ máa rí the end ẹ̀ ni. Àjọ máa rí the end ẹ̀ ni. Ẹnì kò ní lẹ́nìkan fẹ́nìkan. Ìgbà tí ìbá ti lé wọ, báwo ni wọ́n ṣe máa lé mi wàá no? So òkè fíwà lẹ́ ń wọ, àbí kí lẹ fẹ́ fi bí wó? Mi ò mọ nǹkan tẹ́ fi bí wó o, mi ò mọ nǹkan. Ó dìgbà tí n bá jáde, ẹ bẹ́ẹ̀ tiẹ̀ kẹ́ lọ gba búkì pé òkè ẹ máa ṣe ṣòfò tí òfin ní jáde mọ́. Ẹ̀hẹ́n, ìgbà ẹlẹ́ṣẹ̀ tí táwọn fans mi gan máa sọ pé láti sinẹ́ kí ló tà rí ń ta láti last week, láti sinẹ́ kí ló tà rí ń ta láti ìjẹta. Ọlọ́run ní jẹ́ kémi ríru ẹ̀ kó ku ọ̀sán kò òru kan bó kí n wá kí n ṣe 1 hour, mo sì bọ́ta. Kí n wá kí n ṣe 2 hours, mo sì bọ́ta. Kí n wá kí n ṣe 6 hours, the same náà sì ni. Ṣẹ́nẹ̀ ti ya wèrè? Ẹ̀yin ẹ jókòó síbẹ̀ kẹ́ máa wo bí platform ṣe fẹ́ wo. Nǹkan ń grow every day. Ẹ notice, ẹ yára yín brain, nǹkan ń grow every day. Ṣé ẹ mọye èèyàn tó ń follow mi a day ni? Mo bẹ̀rẹ̀ láàrin 6 months, mo bẹ̀rẹ̀ page yìí with 1,000 followers. Lọ wò ó sí, ó ti wọ 40 something thousand followers. Ẹ wá ríra, ẹ ríra yín, ẹ dẹ̀ fẹ́ bí wo, ẹ dẹ̀ fẹ́ bí wo ọ̀. Àní èmi ò bá yín dù, mi ò bá yín dù viewer pé kẹ́ ẹ ṣe show fún mi. Gbogbo show tẹ lọ gang up lórí èmi nìkan yẹn, tẹ lọ gang up pé ẹ lé mi wọlé, ìyẹn ni mo bá yín dólé lórí pé kò lè ṣẹlẹ̀ sẹ́. Kéèrò 100 kó sì máa wò mí, mo sì ń rọ́gẹ̀dì ẹ̀ lọ pẹ̀lú yín. Àjọ máa rí the end ẹ̀ ni. Ọ̀ kílẹ̀ tí mọ ẹ̀ mọ mẹ̀mẹ̀ ẹ máa mọ mẹ́mẹ́mẹ́.
Uncle Lati o. Uncle Lati, ṣe rí àwọn èèyàn kọ̀ọ̀kan ò mọ̀ wípé oníkálukú ló ní ìràwọ̀ tiẹ̀. Àwọn kan ní ìràwọ̀ afẹ́fẹ́, àwọn kan ìràwọ̀ omi ni, àwọn kan iná ni. Ẹni tó wà lórí afẹ́fẹ́ tó go ẹ̀ ń jáde, tó ń ṣe dáadáa, tí ẹni tó ń ṣàgò tó jẹ́ pé ó yẹ ohun kan tó máa ti mú kù nínú ìgò ló ní side omi nìràwọ̀ tiẹ̀ tó yẹ kó máa ṣá, kó fi di star lápá bíi tiẹ̀ yẹn, ó wá ń compete pẹ̀lẹ́ tó ní ìràwọ̀ afẹ́fẹ́. Ṣẹ́ni kó máa difficult gan.
Àbí?
That is why èpè ni wọ́n á fi lé gbogbo customer, àwọn oníbàárà wọn, èpè ni wọ́n máa fi lé wọn lọ, nítorí kò ń ṣe kọ́lé wọn. Uncle Lati, keep doing what you know how to do best. This is a good example, and example yẹn lèmi fẹ́. Anywhere good people are, please, you are going to find me there. Àwọn èèyàn gidi, àwọn èèyàn alá ibi tó máa ti ń ṣe dáadáa, because èmi gbà pé àwọn nǹkan tá à ń ṣe yìí, Ọlọ́run ń yọ́nú sí, Ọlọ́run fẹ́ à ṣe nǹkan tí kò dáa. So please, let's keep it up, everybody. Thank you so much for loving this platform, and I'm happy to be in this community. Bless you. Mr. Olukayode.
Ṣé ẹ kó tó di pé àwọn daddy tiẹ̀ máa sọ̀rọ̀, ẹjọ́ jẹ́ sáré sọ nǹkan kan. Ṣé platform yìí tiẹ̀ wá jẹ́ igi tán gbìn sẹ́yìnkùlé ilé wọn ni tán fẹ́ lọ wú dànù, tán fẹ́ bì wò? Àbáwọn náà ra data fún anybody tó wà bí? Àbáwọn náà ra WiFi sílé anybody tó wà bí? Everybody open his phone and come to TikTok on his on her own. So why would somebody say wọ́n fẹ́ bí? Kí ló ń jẹ́ bí wò? Ṣó jẹ́ Ṣó jẹ́ nǹkan tó build nínú yàrá ẹ̀ ni, àbí ṣó jẹ́ nǹkan tó build nínú ilé ẹ̀ that you are saying you want to build, or is it your church that you build by yourself, or is it your mosque? I don't understand because I keep looking at it, àmọ́ sọ pé máa bíwó, máa bíwó.
Wọn mọ̀ ni. Wọ́n wò ṣẹ́jú Àfọlá ni ó máa kọ́lá fún yín.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìjọ tẹ bá dẹ̀ dẹ́kun àti banijẹ́ pẹ̀lú èpè yín, ìjọ yẹn náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yin.
Platform ń grow ẹ̀ fún wa.
Àwọn tí ò tiẹ̀, àwọn tẹ́ ẹ̀ mọ̀, àwọn tí ò mọ̀ yín náà máa wá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, torí nǹkan tí Báíbù náà sọ ni pé ìjọ tẹ bá dẹ́kun àti banijẹ́, ìjọ yẹn lọ́lọ́run máa bẹ̀rẹ̀ àti máa bà yín jẹ́ ní gbogbo ibi tẹ́ bá lọ. Kò kí ń ṣèpè, we are not raining curse on anybody here. Ọ̀rọ̀ làwa ń sọ, analysis làwa ń ṣe, àwọn ò ṣe é pè. Gbogbo nǹkan tó sọ nípa mi náà lánàá la gbọ́.
All right. Mọ́mí, Daddy Káyọ̀dé.
Mama T, ẹ jẹ́ kí n
Ó dọ̀ ẹ̀jọ̀, ẹ jẹ́ kí daddy.
Ẹ ní sùúrù, ẹ má bínú, bọ̀dà Láti.
Tòbó fẹ́ sọ̀rọ̀ ni.
Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ṣé wàá pa, sir?
Ojúmọ́ ire fún wa lórúkọ Jésù o.
Àmín, sir.
Láti
Sir.
Kí ló dé tó ń wà lára ẹ̀? Wọ́n lẹ́ni tọ́lọ́run bá ti dá, bá mi parí ẹ̀. Wọ́n ní kò ṣeé fara wé.
Ọlọ́run orí ti dá ẹ̀ náà. Kò ṣe farawé, òkè.
Ẹni tọ́lọ́run bá ti dá kò ṣeé fara wé. Ọlọ́run ti dá ẹ, á dẹ̀ túbọ̀ máa dá ẹ sí ni.
Àmín, sir.
Ní dáadáa ni, kò ní ṣe ní láburú.
Àmín, sir.
Má wo ariwo ọjà, má wo ariwo ọjà. Àwọn olófo ló máa ń wo ariwo ọjà, àwọn má ṣe rere ló máa ń wo ariwo ọjà. Bẹ́ẹ̀ làwọn àgbà ń wí. Ó gbóni tó máa ń kọ fún wọn ni. Abanijẹ́ ènìyàn tó ń bà wá jẹ́ kiri, tó bá dọjọ́ àti bànijẹ́, a ó bá àwọn jẹ́ o. Ẹ má bà wá jẹ́ o, ẹni re kì í bẹ ẹni re jẹ́. Kí ni ìtumọ̀ orin yẹn? Ẹni ibi ló máa ń bẹni re jẹ́. O ò lè rí ẹ̀dá tó ń ṣe rere láyé kó bẹni re jẹ́. Gidigba lọ́lọ́run gbé ẹ jókòó, ó dẹ̀ ń jọ láì nínú ìtẹ́ ẹ̀, wàá dẹ̀ máa jẹ́ lọ títí ayé ni.
Àmín, sir.
Torí pé kí ni? Látàyè Facebook tèmi ti mọ̀ ẹ́, nígbà tí wọ àtìyá Wálé tẹ̀ ń drag ẹ̀, òun ṣe ní àbùkù, òun ṣe ní ẹ̀tẹ́.
Ẹ ṣé, sir.
Kò wá ṣe ní ilé yẹn kọ́ máa wá sọ pé o ò lérò lẹ́yìn. Àwa tá ti mọ̀ ẹ́, àti mọ̀ ẹ́ tipẹ́, kò ń ṣọ̀wọ́n tán délé ni. Kí ni experience wọn? Kí ni antecedent wọn? Experience can never be bought, can never be bought. You earn experience, you earn integrity, you earn prestige.
Thank you, sir.
It's not by cursing, it's not by bullying. It's by putting issues on ground and trashing those issues in the right way. You are doing that. Do you know the number of technocrats on your platform? Do you think we that come here to talk, we don't know what we are saying? Or we don't see where sensible things are being said and we need to put one or two added information into that? It is your platform. So, mami come, don't trouble yourself. Wọ́n ní àṣàsí àti èpè á bá orí alásàsí àti èpè.
Bẹ́ẹ̀ni, sir. Ẹ ṣé, sir.
Ọdẹ tó ń ṣ'Elédùmarè ni orí ẹ̀kún ló máa kú sí. To everybody on the platform, I thank you all.
Thank you.
From Expander to Onile to Debbie to Kid Boss to everybody and to the Olórí Ẹbí himself.
Thank you, sir.
Thank you. Thank you. Don't be distracted.
Thank you, sir.
Always be what?
God bless you, sir. God bless you. God bless you for the word of encouragement.
Always be focused.
We love you, sir.
Always be focused. Don't be distracted.
Okay, sir.
When you listen to their shenanigans, you will be distracted. Don't listen to them.
Torí ẹ̀ mo ṣe Torí ẹ̀ mo ṣe block wọn tí wọ́n bá tiẹ̀ ti sọ fún mi.
Wọn ò ní wọn ò ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu.
Mi ò rí wọn.
Ó gbólórin yẹn ni ó ní ẹni ire kì í bẹni ire jẹ́. Àwọn alábùkù ẹlẹ́tẹ̀ẹ́ èèyàn, àwọn tí àwọn má ṣe rere náà máa ń bẹni ire jẹ́, nítorí nǹkan rere ò lè wá látọ̀dọ̀ wọn.
Ó gbọ́rọ̀ Bíbélì ni, ó ní kí ló máa jáde nínú Jerusalem wọn? Ọ̀wọ́n ẹni bí kò ju búburú lọ. Wọ́n náà wọ́n ń ké pe Ọlọ́run, wọ́n dẹ̀ ń ṣépè fọ́wọn èèyàn. Àbá Ọlọ́run ẹ̀san ló wà ń tà ń sìn yìí o. Èmi máa ń sọ fún gbogbo ẹ̀dá tó bá dúró, tó bá wo èmi Olúkáyọ̀dé tó lóun ṣépè fún mi, èpè yẹn padà sórí ẹ̀.
Lágbára Ọlọ́run.
Nítorí pé kí ni Bíbélì wí fún èmi Olúkáyọ̀dé? Pé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ àgọ́ mi. Ó lóun yóò ṣe kí ni? Ó lóun yóò fa gbogbo àwọn ọ̀tá mi ya pẹ́rẹpẹ̀rẹ.
Láàárín àwọn akọgun.
God bless you. Àfi tí mo bá ṣe ibi sí wọn o, àbí tí mo bá àfi tí mo bá kàn wọ́n níbi tí ò yẹ kókó ń kàn wọ́n o. Ṣùgbọ́n tí ò bá ti sí yẹn, ìdájọ́ Ọlọ́run á dé bá wọn lórúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá ẹ láti ìjọba ọ̀run, ó máa dé bá wọn láìpẹ́ láì jìnnà.
Àmín, àmín.
Wọ́n á bọ́ta, wọ́n á ṣẹ̀sín àgbáyé.
Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Àmín.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, Mama T. God bless you.
Thank you, sir.
God bless you, more strength, more energy in Jesus' name.
Thank you, sir.
And to Seyi Man, thank you for all your contribution. God bless you mightily. I thank everybody on this platform this morning. The Lord will continue to strengthen you in Jesus' name. The Lord will continue to be with you and guide you and protect you all in Jesus' name.
Àmín, sir.
So shall it be. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, sir.
Thank you and God bless you all.
Thank you, sir.
Amen.
Thank you. Àgbáyé abalẹ̀. Thank you.
Ẹ ṣé gan ni, sir.
Music break.
God bless you, sir. Olórí ẹbí, mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kẹ́ tó ní kí n ní sùúrù fún Mr. Kayode. And nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣé tí àwọn èèyàn bá ń ṣe iṣẹ́ kan tán dẹ̀ rí pé àṣedànù làwọn ń ṣe, ṣé kò yẹ kán jáwọ́ nínú ẹ̀ kán wáṣẹ́ míì ṣe ni? Nígbà tí àwọn kan gbé chair tán gbé jókòó tán jókòó ti official olórí ẹbí platform tán náà wọ́n fẹ́ bí wó, tán dẹ̀ ń fi gbogbo ọjọ́ ayé wọn àtijọ́ tán ti bẹ̀rẹ̀ títí dèní àṣedànù náà ń ṣe, ṣé wọ́n fẹ́ kú? Ṣó òbí ni àwọn ni? Ṣé wọ́n fẹ́ kú lórí ọ̀rọ̀ tiyín ni? Ṣé orí ọ̀rọ̀ wọ́n ní orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lobì ń kú lé? Ṣé ó dìgbà táyé wọn bá polúkúrú muṣu sídìí ọ̀rọ̀ olórí ẹbí kan tó jáwọ́ ni? Àbáyé wọn ti bàjẹ́ gan ni pàápàá láì ń ṣobì, ṣe láì ń ṣọtí ẹ máa kú sínú ẹ fẹ́ láì ṣe ṣinṣin tẹ́ ẹ fẹ́ kú sínú ọtí olórí ẹbí.
Kọ́ jókòó síbẹ̀, kọ́ jókòó síbẹ̀, akọlá ni ó máa kọlá fún mi ọmọ akọ.
Ẹ ti ṣàṣedànù látijọ́ ọjọ́ yìí lórí pé ẹ fẹ́ bi platform. Ẹ wo platform tẹ náà bí wò, tẹ gbé jókòó bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tí gbogbo yín gbé jókòó tẹ sọ ẹnu mọ́. Ẹ wòran o, ẹ tún wo nǹkan tó tún ti ṣe fẹ́yàn léni o. Ó tún ti raise 1 million fẹ́yàn kan, èèyàn kan ló tún raise empowerment fún lọ báyìí o. Olórí burúkú ti yín, the only thing tẹ́ ẹ mọ̀ ṣe ní pé kẹ́ ṣáà gbé jókòó kẹ́ ẹ dẹ̀ máa ṣépè fáwọn èèyàn.
Kọ́ láàbò mọ́lẹ̀, kọ́ jókòó lórí ògùn.
Empowerment tẹ́yìn ní fún wọn nìyẹn. Òbò wọn á wá máa ṣomi sórí ìjókòó. Ẹ̀yin olòṣì aláyé bàjẹ́.
Àwọn alábẹ́rùn.
Ẹ̀yin wèrè.
Ní àwọn smelo.
Ti ní ká má fún wọn relevant.
Ó ga o.
Ọ̀gá mi, ó ní ká má fún wọn.
Ẹ̀rí onílé onílé onílé
If we continue talking, a ti fún wọn. Ẹ fi wọ́n lẹ̀.
Sir, yes sir, daddy, yes sir.
onílé. I want to tell you one thing today. Sọ̀rọ̀ wọn tó ń sọ yẹn, ẹ má jà wàhálà ara wa lé wọn lórí. Ẹni tí ò bá bólóore yọ̀ kò lè rí oore kankan, kò dẹ̀ lè rí nǹkan tó dáa nínú nǹkan tí olóore bá ń ṣe. Ó gbọ́rọ̀ ìwé mímọ́ ni, ó ná owó afúnni, ó ní kíni, ó ní òkè ló ń gbé.
Òkè ló ń gbé.
Gbogbo wa gbogbo wa kàn ń pera wa lónígbàgbọ́ ni.
Òkè ló máa ń gbé.
Mélòó ni wa ló ń ṣe bí onígbàgbọ́? Tó bá wo Bíbélì tá à ń kà yìí dáadáa, ẹjọ́ ń tó lọ Ọlọ́run, ó ní ìfẹ́ ní àkójá òfin.
Gbàgbé.
Love yourself, love your neighbor as you want to love yourself. Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, ẹni èṣù ni, ẹni ègbé ni. Ẹni tó wo ọmọlàkejì ẹ̀ ṣùṣù, tó wo ọmọlàkejì ẹ̀ ṣùṣù tó gbé ṣépè, ẹni èpè lẹ́ni yẹn náà, ẹni ègún ni. Nǹkan tí Bíbélì wí nìyẹn náà. Púpọ̀ nu wa ta wà lórí platform yìí, we are Christians, and at the same time, the same thing is in the Quran too. Ẹ má jẹ́ ká dára wa láàmú. Tẹ bá ń sọ̀rọ̀ lọ sí gbogbo ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ yẹn, Ẹ̀ ń fún wọn ní okun àtagbára tí ò tọ́ sí wọn ni, torí ẹni àbùkù ni wọ́n, ẹni ẹ̀sín ni wọ́n. Ẹ rí ilé kan tó wà láyé yìí rí tí ò sí Júdásì ni? Ẹ mọ̀ pé justice for Mohbad yìí bí ilé ni, àbẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀? Ilé yẹn kàn ní yàrá lóríṣiríṣi ni. Àwa sọ pé ẹ wá kọ́lé kan, ẹni kó má sí Júdásì kan níbẹ̀. Ilé yẹn ò tí ì dúró. Ilé tó bá ń tòrò, ọmọ àlè ò sí ń bẹ̀ ni. Ẹ má jẹ́ ká tọ́ra wa.
Ẹ ṣé sir.
As I've said, I'm begging we all, let's be focused.
Thank you, sir.
Nǹkan tó fẹ́ gbé wá, distraction ni, distraction ni. Ẹ má tanra yín. A rí ibi tí wọ́n ń gbé kinní yìí lọ. On what Baba Mohbad came out to say, I'm still analysing it within myself. When the time comes, I will come out and talk about it and debunk something. Now we are all shouting, everybody is shouting. Some of them are shouting, "It's Muyiwa, it's Muyiwa." Do they want to tell me that Muyiwa single-handedly carry out all the operation and all the others without the consent of Baba Mohbad?
No, no, sir. No.
That is why I normally say one thing. Who is fooling who? Who is fooling who? That is what we should be asking them. They all keep on shouting, "Ta ló pa Mohbad? Wunmi ló pa Mohbad." What they should be saying is, "Ta ló pa Mohbad? Àdúrà, ta ló pa Mohbad?" That is what they should be saying. Àbádúrà tó jẹ́ àbúrò Mohbad ò sínú ilé ni. When I say who is fooling who, ẹ jẹ́ ká ronú lọ síbẹ̀ náà. Who is fooling who? They will come out, they will shout, "Wùmí ló pa Mohbad." Lovely. Eh? Wùmí ló pa Mohbad. What they should be saying to themselves now, "Ta ló pa Mohbad? Àdúrà, ta ló pa Mohbad? Àdúrà, ta ló pa Mohbad?" Àbí Wùmí nìkan ló wà nínú ilé ni? Ẹ jọ̀ọ́, let's be focused on realities.
Ẹ ṣé sir. Thank you, sir. Ẹ ṣé gan.
Ẹ ṣé sir. Mr. Olúkáyọ̀dé, Mr. Olúkáyọ̀dé, ṣe rí àgbáyé ò ní àgbáyé máa dalẹ̀.
Sami Jojo, fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀
Ṣe rí òótọ́ tó wà ń bẹ̀?
Sam Jojo.
Ẹ má pẹ́ lórí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn.
Ok.
Yeah.
Ok, ẹ kọ́ sọ̀rọ̀.
Sam Jojo, I'm sorry, I acknowledge your presence.
Go on, go on, Sam Jojo, go on.
Oh.
I hail you. I'm seeing your gospel.
Thank you, sir.
I'm seeing your gospel. Bí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ní èsì tóun fọ́wọn èèyàn, ó ní ìsọjí ni. So I'm seeing your own ìsọjí and gospel. Continue. And the Lord will continue to make you stronger and wax stronger in Jesus' name. Don't be distracted.
Amen. Ẹ ṣeun gan sir.
Don't be distracted.
Ṣe rí
Don't be distracted, please.
Ṣe rí Ṣe rí òótọ́ tó wà ń bẹ̀, ṣe rí òótọ́ tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn wọn kò fẹ́ gbóòótọ́ ni, and ó ti dé point yẹ pé a máa ní láti máa béèrè the right question lọ́wọ́ wọn tó jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀.
Everybody.
Àdúrà, kí ló ṣẹ̀gbọ́n ẹ̀? Bàbá Mohbad, kí ló sọ fún ẹ pé ó ṣe ọmọ ẹ? Wọn ò tí ì béèrè question yẹn dáadáa lọ́wọ́ bàbá yẹn. Wọn ò tí ì béèrè question yẹn dáadáa lọ́wọ́ bàbá yẹn, because like I said before, tí Mr. Latina dẹ̀ ti sọ, bàbá Mohbad, ayé méjì ló ń gbé, two life. Ọ̀tọ̀ èyí tó ń gbé lórí social media, ó yàtọ̀ sí èyí tó ń gbé ní reality. Ó dẹ̀ ń lo ti social media yẹn fi convince àwọn èèyàn ni. We will do a surveillance, we are asking questions. People ní Kòròdú, ní gbẹ̀rígbẹ̀rí, anywhere, they will tell you. Ṣé bàbá tí wọn ò lè sọ nǹkan tó da nípa ẹ̀ ládùúgbò làwa kan jókòó sọ online tá à ń tanra wa? Ṣé bàbá tó yẹ pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí nílò mọ́tò tó ti ń wuga sí gbogbo wọn landlord tó wà ládùúgbò, tó ti ń bùgá sí wọn?
All right.
A kàn ń jókòó on, a kàn máa wà online, a kàn reality on ground gangan gangan. Ẹ béèrè kí ló sún ẹ sí pé jọ́tọ́mọ yẹn kú gangan gangan, conversation wo ló rò débi pé wọ́n sọ fún ẹ pé nǹkan tó wà lẹ̀ ó tó pín? Kí ló lọ béèrè lọ́jọ́ tó sọ pé Mohbad kú gangan gangan, ọjọ́ yẹn náà ló sọ fún ẹ.
All right. Thank you.
Sami Jojo, one minute. Bó ṣe rè.
Okay.
Ah, ẹ ṣé, olórí ẹbí. Mo kí gbogbo, ẹ káàsán, ẹ káàsán sá, ẹ káàsán everybody o.
Ẹ káàsán ma.
Mo kí gbogbo ilé o. Èmi náà, I just want to let you know that mo share my line of thought pẹ̀lú Mr. Olúkáyọ̀dé àti gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀. And gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìwé Ọlọ́run, ó ní ẹni tó bá gbẹ́kẹ̀lé òun Olúwa á dàbí òkè Síónì tó dúró títí láé, ta kò lè ṣí nídìí. So èmi fẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa, ká fi lé Ọlọ́run. And gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, olórí ẹbí, ẹ má yíwà yín padà, ẹ má yí ìwà yín padà. Kì í ṣe gbogbo àwọn tẹ́ ń gbọ́ ohùn wọn àbí tán wà ní under comment nìkan ló ń wò yín àbí ló ń gbọ́ ohùn yín. Àwọn èèyàn ń rí ìṣe yín, wọ́n ń rí demeanour yín. Tí èèyàn bá sunkún jáde lọ́dọ̀ yín, ó ń bẹ̀rìn jáde ni. So ẹni tó bá lè pa ẹ̀dá ọmọ làkejì ẹ̀ lẹ́rìn-ín, akọ́ṣẹ́ ló ń ṣe o. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe tẹ́ mọ̀. Kì í ṣe ní kì í ṣe kì í ṣe this is not the first time, and it is moving me to tears. Kì í ṣe èní. So gbogbo orí tẹ̀yin ò mọ̀ tẹ́ ń tún ṣe, ẹ lọ wo ibi tán gbé ti ń súre fún yín. Ṣé ẹni tó jẹ́ pé kò ní ìgbẹ́kẹ̀lé 5,000 tó débí tẹ́ ṣàánú fún, ṣá bọ́ sí kọ́nà, ṣá ṣépè fún yín? Kò possible. Àwọn àgbàlagbà ní ẹ lè jẹ́pọ̀ òyàn kẹ́ jẹ́ iye òyàn, kó wá dọjọ́ ìṣòro kẹ́ kẹ̀yìn sí àbí kẹ́ má bàjẹ́ láíláí. Ó lẹ́ni tó bá ń ṣe tòun Olúwa, kò sẹ́ni tó lè kọjú ìjà sí i. Ẹ̀ ń ṣe tọlọ́hun. Kò dìgbà tá a bá kírun o, kò dìgbà tí wákàtí 5 wa bá pé o, kò dìgbà tá a bá gbà àwẹ̀, kò dìgbà tá a bá ṣe vigil, kò dìgbà tá a bá ṣèsọjí. Inú wa báyìí òun ni Ọlọ́run ń gbé. Gbogbo wa tí ẹ̀dá bá dẹ̀ ń wù tó fi ń wu ọmọlàkejì, ó ń wu Ọlọ́run. Ẹ má jẹ́ kí gbogbo nǹkan tá à ń rí, ẹni tó bá máa gòkè, ojú ẹ̀ máa rí. Ẹ wo gbogbo àwọn tó jẹ́ pé they are great leaders of today. Go and check their history. Ṣé Martin Luther King lè fẹ́ sọ ni? Go and check their history. Ó ní nǹkan tán rí. Leadership does not come easy. As a leader, you serve. Olórí ni yín, but ẹ̀yin ń sin àwọn tó wà lẹ́yìn yín ni now. Ẹ̀ ń sìn wọ́n ni, wọ́n dẹ̀ ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń pè là ń gbọ́. Tán bá sùnyàn tó bá kò gírí, tẹ́ bá lé ewúrẹ́ títí tó bá sunkún ògiri, á yídí padà sólówó ẹ̀. Wọ́n sún yín títí tálẹ̀ gbèjẹ́ tá a bá kàn dákẹ́, a kàn dákẹ́ ni. Olórí ẹbí, kì í ṣe pé téèyàn bá dákẹ́, kì í ṣe pé kò lé sí ọ̀rọ̀ àbí kò mọ̀rọ̀ sọ. But àwọn àgbàlagbà máa sọ pé òye báyìí òun ni àgbà máa ń wò. Ṣó ti ń yé yín? Ẹni tó bá dẹ̀ máa ga, ó máa rẹ̀ rẹ̀ sílẹ̀. Ó ní, "He who humble himself shall be exalted." Ẹni tó bá dẹ̀ gbéra ẹ̀ ga la ó rẹ̀ sílẹ̀. So ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Ibi tẹ́ ń lọ báyìí òun ni kẹ́ dájú kọ.
Thank you, ma.
The more tán bá ti ń sọ, tẹ́ bá ń focus lórí ọ̀rọ̀ wọn, wọ́n á tún padà, wọ́n á wá sọ míì. And there are certain things that they know you for, that you stand for truth. And tí nǹkan ò bá rí, tí ò bá ń ṣe tí wọ́n mọ̀ pé máa fẹ́ debunk it, don't look at it. Ẹ jẹ́ kí ẹlẹ́nu, ẹ jẹ́ kó máa fi ẹnu sọ nǹkan tó wù. Àwa tá à ń gbọ́, à ń gbọ́. Ó ṣe ní láàánú gẹ́gẹ́ bí Mr. Olúkáyọ̀dé ṣe sọ, àwọn kan wà. I listen to certain things or comments lánàá. It's rather unfortunate pé ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, ó ń bá àgùn bẹ̀. But ìyẹn kọ́ la fẹ́ wò. Àwọn tó ń dúró as impediment to humanity, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe service to humanity. Ẹ ṣé ẹ̀yin lẹ pé olówó kéré kó tó wá bá yín ni? Ẹ̀yin kọ́ lẹ fọ̀rọ̀ sílẹ̀ nù.
Mi ì mọ̀ rí. Mi ì mọ̀ rí.
Ó jáde, ó wá bá yín sọ̀rọ̀, and so many like that. Àwọn bámiṣe tún wá bá yín sọ̀rọ̀. Ẹ rí ní tí Ọlọ́run ń ṣe ni. Ọlọ́run ń rán àwọn èèyàn wá bá yín. Ìgbà míì àá fẹ́ test, wọ́n á fẹ́ test ìgbàgbọ́ yín wò pé how strong are you? So ẹ̀yin ni mo bẹ̀.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Don't be